Ìkúnlẹ̀, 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 ìkúnlẹ̀. Sinimá Ìkúnlẹ̀ òun ni sinimá tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́. Látọwọ́ tani? Látọwọ́ Jídé Àwòbọ́nà. Ah, sinimá Ìkúnlẹ̀ yìí jẹ́ sinimá kan tó dáyàtọ̀ nínú sinimá. Ẹ mọ̀ yín pé àwa ò kì í ṣe àfihàn tí ò bá ní ọpọlọ nínú. Gẹ́gẹ́ bí ẹ ti máa mọ̀, mo máa sọ fún yín wípé tí ẹ bá fẹ́ wo sinimá, ẹ má máa tẹ̀lé àwọn ayédèrú orí YouTube tó jẹ́ wípé wọ́n máa fún yín ní fake news nípa sinimá. Ẹ mọ̀ nípa review tèmi, èmi máa ṣe review fún yín gẹ́gẹ́ bó ti yẹ. Sinimá Ìkúnlẹ̀ apá kejì ó máa tó jáde. Ẹ má lọ tẹ̀lé àwọn ayédèrú lórí YouTube. Sinimá Ìkúnlẹ̀ apá kejì látọwọ́ Jídé Àwòbọ́nà ó máa tó jáde. Wọ́n ti wà lórí location lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Date tó máa release apá kejì, a máa sọ fún yín. Gẹ́gẹ́ bí ẹ ti wo sinimá Ìkúnlẹ̀ yìí, kí n tó sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀, ẹ wo ibi tí wọ́n parí sinimá Ìkúnlẹ̀ apá kìíní sí.
Ibo ni scissors wà? Lẹ́nu owó àtàbẹ́rẹ́. Dá mi lóhùn náà! Níbo ló wà?
Inú drawer.
Fún mi. Ọmọ kan agbára ló kò ní dùn ẹ̀ ṣùgbọ́n ọmọ.
Ẹlẹ́gbẹ̀ẹ́ kọ́kọ́ mi ṣe ọ̀wá bímọ láyọ̀ àlàáfíà, gbé lọ sí hospital. Just take it easy, ṣùgbọ́n pẹ̀lẹ́, be strong for me, ṣùgbọ́n try, try.
Ẹhẹ́n, gẹ́gẹ́ bí ẹ ti rí sinimá Ìkúnlẹ̀, ẹ máa rí wípé ọkọ àtìyàwó wọ́n bímọ, ọmọ wọn lóyún, ṣùgbọ́n èyí tó jẹ́ bàbá ó fẹ́ ṣe operation fúnra lára ẹ̀ láti bí ọmọ yẹn jáde, kò fẹ́ gbé lọ sí ilé ìwòsàn. At the end of the day, ìyàwó lagi mọ́kọ lórí, ọkọ ṣubú, ìyàwó gbé ọmọ, ó gbé sínú mọ́tò, ó ní kóun start mọ́tò, ló tún rí àwòrán ọkọ ẹ̀. Ìdí yìí ni pé sinimá yìí ò tí ì tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. So màá rọ̀ yín kẹ́ lọ try láti get enough data, nítorí apá kejì sinimá yìí ó dùn yàtọ̀. Nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí sinimá yìí, ah, ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù. Ẹ gbìyànjú láti lọ sórí YouTube channel Jídé Àwòbọ́nà láti wo sinimá Ìkúnlẹ̀ apá kìíní. Fún apá kejì, ó ń bọ̀ lọ́nà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá mi subscribe sórí YouTube channel mi, Rotimi Kòsọ́fẹ́ TV.